Mohbad tún ti jáde, àwọn náà tún ti fọ rere ọ̀rọ̀ o. Ẹ má wàá jẹ́ pẹ́jù lẹ́nu àròyé yìí, ẹ tẹ̀lé mi ká lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá tó bí Mohbad, Lérí Olúwa Ọládìméjì ọmọ Alọ́ba. Bàbá padà dé ńkọ́, ká súnra wá síwájú lórí ètò. Ó ti yá.
Mohbad sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ó sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ó sọ bẹ́ẹ̀.
Kó tó lè sọrú ọ̀rọ̀ yẹn sà, ó ti wà nínú pains kan tí ò lè sọ fún ẹ̀dá alààyè kan. Ìrònú ti gba ọkàn ẹ̀ gidi. Ìyàwó ò fún nísinmi. Tó bá tún déta, kò rí ṣòṣe. Ṣèbí lé ní ẹ̀kọ́ àbọ̀sinmi oko tó yẹ kó sùn. Tó bá sùn, wọ́n á transfer owó lórí fóònù ẹ̀ ni. Ọmọ yóò ra block ẹyọ kan.
Allah Akbar.
Ó dẹ̀ nífẹ̀ẹ́ mi gidi gan, tó yẹ pé tí mo lè fi gbogbo ẹnu sọ pé, ah, ẹni yìí o, ó ní ìfẹ́ mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kó ṣe anything fún mi. Èmi ni mo jẹ́ bàbá ẹ̀, wọn ò jẹ́ kó ṣe anything. Ṣé mo wọ́n ti fi agbára yé láti sọ pé ọ̀dọ̀ wọn ni kó máa kó kinní bọ̀, tí ò dẹ̀ kí ń ṣe tiwọn. Ṣé kò ti kú ní bẹ́yẹn?
Bàbá, kí n tó fi tọ̀dọ̀ yín kọ́ná lórí ọ̀rọ̀ ikú Mohbad, wọ́n ti dárúkọ èèyàn márùn báyìí.
Yes, sir.
Wọ́n ní ẹni tó bá jà, ẹni tó gun lábẹ́rẹ́, Naira Marley, Sam Larry àti ẹni tó pe nọ́ọ̀sì wá. Àwọn márùn tíjọba sọ yìí, gẹ́gẹ́ bí wòlíì tó wà nú ẹ̀mí, kí lè sọ sílẹ̀ sà?
Ṣe rí nínú àwọn márààrún yẹn, wọ́n rí sọ, ó ti wà lọ́wọ́ ìjọba. Kò sí nǹkan tí ẹnìkankan lè ṣe sí i. Àwọn tún gbà, mo tún gbà pé ìjọba tún rí jù mí lọ, because yẹ pé àwọn evidence kan wà tó jẹ́ pé gbogbo ayé ń rí, wọ́n ń rí. So but Ọlọ́run ló mọ ohun tó pamọ́ tí ẹnìkan ò mọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, èmi ti rí i pé ohun tó ṣẹlẹ̀ sí ọmọ yìí, ikú ilé, ó kú nílé kó tó kú níta.
Kú nílé kó tó kú níta.
Kó tó kú. Ẹ̀yin ò mọ̀ pé tí ọkùnrin bá ti gbé oní tó ń ronú àbí tó dé àyè kan, wọ́n ní, mi ò gba ọ̀rọ̀ yẹn gbọ́, wọ́n ní ọmọ tó bí gan, wọ́n sọ níjọ́ kan sọ pé òun á dẹ̀ lọ jù ú sódò. Ẹ̀yin ẹ̀ wo orí ìrònú yẹn, kí ọkùnrin kó ọmọ kò bí ọmọ míì o, ó dẹ̀ wí pé ọmọ yìí máa lọ jù ú sómi.
Mohbad sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ó sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ó sọ bẹ́ẹ̀.
Kó tó lè sọrú ọ̀rọ̀ yẹn sà, ó ti wà nínú pains kan tí ò lè sọ fún ẹ̀dá alààyè kan. Ìrònú ti gba ọkàn ẹ̀ gidi. Ìyàwó ò fún nísinmi. Tó bá tún déta, kò rí ṣòṣe. Ṣèbí lé ní ẹ̀kọ́ àbọ̀sinmi oko tó yẹ kó sùn. Tó bá sùn, wọ́n á transfer owó lórí fóònù ẹ̀ ni. Ọmọ yóò ra block ẹyọ kan.
Allah Akbar.
Ó dẹ̀ nífẹ̀ẹ́ mi gidi gan, tó yẹ pé tí mo lè fi gbogbo ẹnu sọ pé, ah, ẹni yìí o, ó ní ìfẹ́ mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kó ṣe anything fún mi. Èmi ni mo jẹ́ bàbá ẹ̀, wọn ò jẹ́ kó ṣe anything. Ṣé mo wọ́n ti fi agbára yé láti sọ pé ọ̀dọ̀ wọn ni kó máa kó kinní bọ̀, tí ò dẹ̀ kí ń ṣe tiwọn. Ṣé kò ti kú ní bẹ́yẹn?
Bàbá, Mohbad sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ó sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ó sọ bẹ́ẹ̀.
Kó tó lè sọrú ọ̀rọ̀ yẹn sà, ó ti wà nínú pains kan tí ò lè sọ fún ẹ̀dá alààyè kan.
Mohbad sọ bẹ́ẹ̀.
Tó, ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu bàbá Mohbad yìí. Ajá balẹ̀ lélẹ́yìí o, kẹ́ ẹ jẹ́ àjọ gbọ́. Ọ̀rọ̀ míì ló tún jẹyọ yìí lẹ́nu bàbá tó bí Ìlérí Olúwa.